Gẹ́gẹ́. Drama started already in Alaafin's palace. So, shebi you kuku know that there will be drama after this man's demise. So it is no news that drama has already started. The only surprising thing is this thing is coming just almost immediately the man died. Like, they just buried him yesterday. Ha. Drama has started though. The news reaching us from Violence headquarters. In fact, before I go into the gist, let me just welcome you. If you are new to this channel, thank you for scrolling by and subscribing, because I trust that you will subscribe. And for all my returning subscribers, thank you for staying tuned. So according to the news reaching us from Violence headquarters, hey, you can see the video. So one woman from the palace, I don't know who she is because the video didn't really capture her face. And even if it did, I don't know her. But one woman from the palace was seen fighting. Like, she was just ranting and making noise in the palace and telling some of the queens that have left. So according to the gist, I think one Queen Dami, for all of the people who have been following the palace gist, you would have heard about this Queen Dami's gist. She left with her son. She was in the palace with the mother. So she left when she was angry with the king, that the king married one of her best friend that she brought into the palace. So she left angrily last year. And she left with, oh no, not that she left. She was actually sent out of the palace because she confronted the king, and the king was angry that who are you to ask me who to marry? So the king sent her out of the palace, and then she sent her and her mother and the son out of the palace. So she went, she also didn't bother to beg. She left, and then she was broke. She was broke, like she didn't have any money. And then the issue came suddenly. It came surprisingly upon her, so she wasn't even prepared. So she was really broke. And then she came on Gistlover's page to beg for money. So Gistlover had to raise money for her, rather. Gistlover had to beg people to raise money for her, and they did. Not so long after, the lady came back again online and started begging, apologizing publicly to the king that she's sorry, blah, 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 that she wants to come back to the palace. She issued a very big public apology and even told those people that raised money for her on Gistlover's page that even if they raised money for her, she's ready to return all the money. This money, if you know how much they raised for her, it was the money she used in renting a house in Lagos. And then she started a very small business then, because I remember she started selling abaya or something. Then she came out again and said because she wanted to go back to Alaafin's house. So she said she was going to return all everybody's money whenever they accept her back into the palace. So obviously she wasn't accepted back into the palace. So it was after this Alaafin's burial yesterday, she went back, and that is why this lady was angry. So you can see her shouting. You will still see the video. The lady was saying she doesn't want to see her and her mom. They should leave the house, and even the son. And that she doesn't want to see Queen Badira. You know, the Queen Badira used to be Alaafin's favorite. Aha. That one, she had left State, like she left a long time ago. And there was another queen too that left. I can't remember her name. So the woman was issuing a very strong warning to all of them that she doesn't want to see any of those queens that had left. That maybe they were happy to leave, they should not come back. That nobody should come and claim property. Hey, see, oh, drama has started. See, this drama property, this property thing will cause a lot of drama. A lot of drama. The only thing I'm not sure about is if these children that this queen have given birth before Alaafin died, if they are truly legit Alaafin's children, there is nothing they can do about it though. They may not allow them come into the palace because they are angry. But the truth is, they have children for this Alaafin. They gave birth to him. They gave birth to children for him. So they have the right to claim properties. Anyway, that is my own opinion. I don't know about you people, but the truth is, They have right to properties too. They do. So we don't know. This is just one out of many that will still come. We have been saying is that drama. What will happen to all these ladies? The truth is, everyone, every single one of all these younger wives that have not claimed anything before the man died, it will be difficult to. It will be like, how do they say it? Like the donkeys, whatever, passing through the needle. It will be very difficult for all of them to get anything, especially because they were having issues with the paternity of some of these kids, especially that Olori, the one, Olori Omo, the one that went to the UK. It was really an issue. It was still an issue before Alaafin died. They were still debating on the paternity of our own kids. So all of them should better sit up. The only thing is, they said they are good to go. All of them, all those younger wives, they said they are good to go and marry. And before, even before Alaafin died, were they not knocking outside? Anyways, that is the gist for now. Watch the video yourself. See how the lady was disgracing that Queen Dami and her mother out. Have a good day. Bye.
Orí ẹ̀ ti burú ayé ẹ̀ máa ìláìkẹ̀ kí ló wá ṣe níbà? Ọ̀tá yẹn ní ayé yín bàjẹ́ ní ìsìn òkú ọ̀run bòjì. Tí n bá ba nu ilé, bẹ́ẹ̀ náà ni ìsìn ìgbọ́dọ̀ rí Bádírá ní kú tí n bá kò rí Bádírá náà àlàfo. Bádírá kí ló kọ rẹ̀? Tí n bá rí mọ̀ ẹ́ bá wọn kánú o. Ẹ bá kọ́ kánú ẹ mọ̀ mí o. Ẹ mọ̀ mí o. Ẹ mọ̀ pé bàbá náà mọ̀ mí kó tó kú ẹ mọ̀ mí o. Ṣèbí inú wọn ti dùn báyìí ní ìsìn. Inú wọn ti dùn. Kojú wájọ dáa. Ẹ ó ti dáa. Títí ní. Bójú ẹ ti gbọ́ ọ̀nà òde òkú bá bẹ̀.
Báyìí, ìyá wa, báwo ni ẹ ṣe jẹ́ nínú ààfin yìí?
Mo jẹ́ kan tó kọ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, ọmọ Aláàfin Ọ̀yọ́.
Báwo wá ni ìṣẹ̀lẹ̀ yìí, báwo ló ṣe rí lára yín?
Ah, Àtàndá, ikú bàbá yèyé, bàbá mi Àtàndá. Àtàndá ṣe bẹ́ẹ̀, ó lọ bá àwọn bàbá rẹ̀ ni. Ọ̀run rere fún olórí, ọ̀run rẹ̀dẹ̀ náà ní òdẹ̀lẹ̀ fúnrin rẹ̀. Eyín sí lọ láfárá, pòpòdó sí lọ nísàrẹ̀. Àtàndá ṣe bí eré bí eré, ó lọ bá àwọn bàbá rẹ̀ tayò lóde ọ̀run. Àtàndá ti ṣe bíríbírí, Àtàndá ti sọ fún wa. Bàbá mi sọ ní bíi ọ̀sẹ̀ 2 sísìn, ó pè wá, ó ní òun rí bàbá òun tó pe òun o, pé ó ti tó kóun máa bọ̀. Àyà mi já, ẹ̀rù bà wá pé ẹ̀rí bàbá yẹn rílì. Ó ní òun rí bàbá òun ní àṣẹ, ó ṣe pé òrìṣà ni ẹ́, ṣùgbọ́n Ṣàngó ni Aláàfin, Aláàfin ni Ṣàngó. Ibi ẹ̀rù Àtàndá ti bà mí, ọjọ́ Jàkúta, ọjọ́ Jàkúta tí ó jẹ́ òòṣà Ṣàngó, ọjọ́ náà làtàndá ló gbà bẹ́ẹ̀, ló gbèrúkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. A dúpẹ́ lọ́wọ́ ọkú torí pé Àtàndá ṣe tó yẹ kó ṣe. Ó bímọ, ó fi kékeré joyè, ó sì fọlá jẹ́, ó fọrọ̀ jẹ́, ó fẹ̀mí gígùn jẹ́. Lágbára àwọn mọ̀lẹ́ igba mọ̀lẹ́, lágbára àwọn tí wọ́n ti tẹ̀lé Ọ̀yọ́ yìí dó, ilẹ̀ Ọ̀yọ́ ò ní yọ gbogbo wa lẹ́yìn Àtàndá, ikú bàbá yèyé. A dúpẹ́ gbogbo ilé o, akọ afẹ́ra kó Àtàndá, ikú bàbá yèyé.
Tọ́ àwọn a ti wà nínú ààfin báyìí níbi tí a ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n sì ti dá wa lóhùn tó ti ń sọ̀rọ̀ nípa bí bàbá wa Àtàndá ṣe gbé ìgbé ayé gidi.